Àìsàn rọpárọsẹ̀ kò kí ń dédé wá báyàn. Dó àwọn bàbá wa, wọ́n gbà yìí pé àfẹ́lù wà.
Àbìlù.
Wọ́n gbà pé àbìlù wà, wọ́n gbà pé àfẹ́lù wà. Àfẹ́lù yẹn, wọ́n nìyẹn ni wípé àǹjọ̀nú kan máa ń wà nínú afẹ́fẹ́. Tó bá fẹ́ lùyàn, èyí náà kàn pé afẹ́fẹ́ fẹ́ sóun báyìí ni, kò ní lè dìde bí kò sí mọ́. Wọ́n pè ní ọ̀rọ̀ igi. Kò sí ẹ̀sìn àwọn àgbàlagbà a gbọ́ bẹ́ẹ̀, a bá bẹ́ẹ̀ lẹ́nu wọn, a dẹ̀ gbà bẹ́ẹ̀.
Ó wà lóòótọ́.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Afẹ́fẹ́ burúkú ò ní kọlù wá o.
Bẹ́ẹ̀ máa ń ṣàdúrà náà nìyẹn sọ̀rọ̀ àmì o. Then wọ́n tún wá sọ àbìlù náà. Àbìlù náà ni pé àwọn èèyàn máa ń sàṣìyàn wípé àwọ̀ ni àbá yẹn sàṣì, ẹ ká bá yẹn sàṣì. Wọ́n ní pé ẹ ṣáà mọ àkéèké, kí ni wọ́n porúkọ yẹn, tó dàbí kọ̀ǹkọ̀ yẹn tó wà nínú Ọ̀pọ̀lọ́ tó kọ́.
Ọ̀pọ̀lọ́. Àkèré.
Àkèré. Wọ́n ní àṣẹ pé ṣé àmọ́ àkèré, pé àkèré ó máa ń tọ̀ anyhow ni. Ẹ jẹ́ àṣẹ mọ́ kí wọ́n á ṣe mọ́ kí wọ́n á lè lò fún tọ̀ tó bá dé àárín òru, á lè tọ̀, á lè máa tọ̀ ara. Ẹ wà for instance, ẹni tó fẹ́ súnmọ́ obìnrin, ó lọ lo drug láti súnmọ́ obìnrin, ó lè fa stroke, because ibi tó ń lo agbára tó ń lo agbára tó tún fẹ́ ṣe gan ní akọ agbára, ó ti parí. Wàhálà, ẹ̀jẹ̀ yẹn á ru, tó bá ti ru tó yá, ó lè ṣe oríṣiríṣi, so ó lè fa stroke. So nípa eléyìí, kéèyàn ó ṣọ́ra níbi lílo oògùn olóró àbí ní máa lo enhancer tó bá yẹ kéèyàn ṣe ju bó òun ṣe lè ṣe lọ. Oníkálukú níbi tó lè ṣe dé, ibi tó lè ṣe dé tọ́lọ̀ ń dẹ́ ẹ dé nìyẹn, ibẹ̀ ni kò dúró dé. Tó bá ti kọjá àyè ẹ̀, ó lè fa ẹ̀jẹ̀ ríru, ẹ̀jẹ̀ ríru dẹ̀ lè fa stroke. Ẹ wo ewé efinrin àti ewé jìnrìn, ó dáa kọ́kọ́ ìgbà máa gbó bí ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ kí a máa mú, kí a máa mú gbogbo, ó máa ń jẹ́ ó máa ń Tumbler kan náà ni.
Ṣé tumbler kan àbí?
Tí a ti gbó tó ti mú tumbler kan á dẹ̀ mú, ó ti parí. Ó máa ń detoxify gbogbo àwọn nǹkan tó yẹ pé ìdọ̀tí lára tó lè fa wàhálà. Ẹni tí ó ti ní hypertension, àlùbọ́sà ayù, garlic, kí èèyàn gé wẹ́wẹ̀wẹ́, kó fi sínú omi, kó máa mú. But ẹni máa ní tó bá mú, ó bá kẹ́nu máa rùn títí ń sìn, àwọn náà máa mú. Tó ó wà lẹ́nu pé jẹ́ kẹ́nu wọn àbí jẹ́ kóun ní ó dọ̀ bọ́ tí a lè ṣe bẹ́ẹ̀, kó ní kóun fi ṣe bẹ̀, instead máa fi lo àlùbọ́sà, kó gé àlùbọ́sà kó fi ṣe Kó fi ṣẹ̀fọ́, kó fi ṣe nǹkan jíjẹ, ó dáa fún, kò jẹ́ kí BP yẹn máa rise.
Kó fi ṣẹ̀fọ́.
Yorùbá Gidi TV.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa. Àlàáfíà wo ní di fíafíà, àìní fi àìsàn ló ìgbà láṣẹ lọ́wọ́ Olódùmarè. Ṣẹrẹ ń bá láǹfààní àti jí làárọ̀, tọ́yán tọ́napá tọ́nasẹ̀, tó lajú tó sì ríran kedere, kò mọ oore tẹ́dùmàrè ṣe fóun. Àkíyèsí wa wá ni pé lójúmọ́ tó mọ́ lónìí gan, àwọn tó yí wa ká, ó jẹ́ àwọn nǹkan tó ń fa àléébù bá àlàáfíà ẹnì kọ̀ọ̀kan. Àfẹ́ní bá ṣọ́ra ẹ̀ tẹ́dùmàrè tó ń dáàbò bò. Ṣé ti àwọn afẹ́fẹ́ tá à ń mí símú ni ká sọ ni? Ṣé ti àwọn oúnjẹ tá à ń rà á jẹ wọ̀nyí ni ká wí? Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ káàbọ̀ sí kànnì Yorùbá Gidi TV. A máa sọ̀rọ̀ nípa nǹkan tó ṣe pàtàkì fún wọn tó ń wò mí. Ìdí rèé tí mo ṣe máa ń wí pé nígbà tó o bá ń wo ètò wa, tó o wò lọ́wọ́ bẹ̀rẹ̀, farabalẹ̀ wò dáàrin, má kú sáàárín, farabalẹ̀ wò dé parí o, nítorí pé n tí yóò ṣàǹfààní fún ọ nínú ẹ̀ pọ̀. Bàbá Aládò bá àṣegùn ìlú Bàrìbá, wọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi tímọ́tímọ́. Wọ́n ṣàlàyé tó pọ̀ fún wa nípa bá a ṣe lo ewé àtegbò láti fi ṣera wa lóore tá a sì lálàáfíà tó kún. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé olótùú, mo kí gbogbo etí tó ń gbọ́ àti ojú tó ń wò wá. Pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run àbá ò ní ṣe àárẹ̀ tí ò gbóògùn. Orúkọ tèmi bẹ́ẹ̀ ṣe mọ́tẹ́lẹ̀ náà ni Sharafadeen Odùkọ̀yà Aládò, alága ọ̀dà iléeṣẹ́ Aládò Healing Center àti Holy Peace Herbal Ventures. Gbogbo ẹ̀yin oníbàárà wa, ẹ̀yin tí ẹ máa ń gbọ́ wa, ẹ̀yin tí à ń kọ́ra ní ìmọ̀ tá à ń kọ́ lọ́dọ̀ ẹ̀yin tẹ̀yin náà ń kọ́ wa, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá a ò ní ṣe àárẹ̀ tí ò gbóògùn.
Ẹ jẹ́ n kọ́kọ́ kí n fún nǹkan kan. Bàbá Aládò, mo ti ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún ọ̀pọ̀ àwọn èèyàn, kódà àwọn tá a wò pé ká kàn fi jẹ́ káwọn èèyàn ó dá wọn mọ̀, ṣùgbọ́n tó jẹ́ pé lọ́pọ̀ ìgbà ń tá a máa gbọ́ lẹ́yìn kì í dáa. Àwọn ò ṣe polówó ọjà o, pé káwọn èèyàn fi dá wọn mọ̀.
Ṣùgbọ́n bàbá Aládò, látìgbà tí a ti jọ ń ṣètò papọ̀ lórí rédíò, kódà títí tó fi dé orí ìkànnì Yorùbá Gidi TV yìí, mo ní kí n gbóṣùbà fún yín wípé mi ò gbọ́ comment aburú kankan tàbí káwọn èèyàn bẹ̀rẹ̀ sí í pè mí, "Bàbá Aládò gbowó lọ́wọ́ wa, kò kọjá fún wa o." Ìyẹn ò ṣẹlẹ̀.
A dúpẹ́ fọlọ́run.
A tún wá dúpẹ́ fún ti àwọn èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí a gba ìpè wọn wípé wọ́n ní hepatitis B, wọ́n lo egbòogi yín, wọ́n sì padà lọ sílé ìwòsàn láti lọ ṣàyẹ̀wò lẹ́yìn tán lo egbòogi, tí wọ́n ní pé àìsàn burúkú yìí ti lọ. Ìyẹn ni mo ṣe ní béèyàn bá ń ṣe dáadáa níkànnì tèmi, èmi ò gbóríyìn fún onítọ̀hún. Gbogbo ẹ̀yin yòókù tí à ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún lọ́tùn lósì, mò ń ṣọ́ yín, mò ń wò yín o. Ẹni bá ṣe dáadáa, dandan ni ká kí wọn pé wọ́n ṣe dáadáa. Ọjọ́ ń bọ̀ tẹ́ gbàmì ẹ̀yẹ yíká àgbáyé.
Ẹ ṣeun, ẹ ṣeun olóòtú, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá ń tẹ́gbẹ́ kalẹ̀ yóò ní bàjẹ́.
Àmín.
Ẹ dẹ̀ máa lọ síwájú dáadáa ni. Ẹ rí i pé téèyàn bá ń ṣe dáadáa, táwọn ń commend ẹ̀ pé à ó ṣe dáadáa, inú ẹ̀ orí àmà wú, inú àtọ̀ wọn máa gbìyànjú sí i. Àwọn tá à ń sọ yìí, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá, ìkan wọn ti padà sí iléèwé báyìí, nítorí pé ó fẹ́ lọ iléèwé náà ni wọn ò ṣe jẹ́ kí, nítorí hepatitis B yẹn, torí ẹ̀ náà jẹ́ fún ní admission. Wọ́n nísìn ó ti padà sí iléèwé, àdúpẹ́ fọlọ́, nílùú Amẹ́ríkà náà ni. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run máa gbàdúrà wa. Eléyìí jẹ́ kórí àwa náà wú, tàfi lọ ń kẹ́kọ̀ọ́ sí, tàfi lọ ń kẹ́kọ̀ọ́ sí, nítorí pé èèyàn ò lè mọ̀ tán àfi ó tún jáde kó lọ kẹ́kọ̀ọ́ sí. A ṣẹ̀dé láti bí àfi lọ kẹ́kọ̀ọ́ kan báyìí ní ìsìn. So pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ọba, gbogbo àtẹ̀ ń gbọ́ pátápátá, a ò ní ṣàárẹ̀ tí ò gbóògùn o. Ewé àti egbò pọ́nbélé òun làwa ń lò tó jẹ́ nǹkan ti ìbílẹ̀, a kàn sọ di ti ìgbàlódé ni. Gba àwọn ìwé ìjọba sí, ṣe clinical trial ẹ̀, so that kọ́ lè rí pé àkàn yìí o, ó da. Ẹ̀kejì náà ni pé kò ń ba nǹkan kan jẹ́ ní ara. So pẹ̀lú ògo lọ́dọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín, tí yín náà ò ní bàjẹ́, ẹ máa ga sí ni o. Ẹ ṣeun o. Ẹ̀yin bá náà, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀ ní ṣe àárẹ̀ tí o gbogbo tó bá ti ń fún yín pátá tẹ́ ń lò tẹ́ fi ń dúpẹ́, tó sọ fẹ́ lòmíì etí tó pé oògùn òun ló ń polówó ara ẹ̀. Tó oògùn bá ti da, àwọn èèyàn wà rà, àwa kàn ń ṣe ìsọdí mímọ̀ lásán ni. So àdúrà ó gbà ọ́. Ẹ ṣé gan.
Àwọn kan send fídíò kan sí mi nípa bàbá Aládò kan, wọ́n ní ó ṣe gbá o, ó ṣàwo o. Ṣe ẹ bàbá Aládò ọ̀hún lórí Facebook ni wọ́n ní wọ́n ti ń pariwo, wọ́n ti ń pariwo ẹ̀ bí kí wọ́n jà lónìí, jà lọ́la. Bó nìyẹn?
Ẹ bẹ́ẹ̀ ni, àwa náà gbọ́, àwọn èèyàn ń pè. Àwọn tó jẹ́ pé àwọn tí ní London, ẹnìkan wà tó jẹ́ pé tó jẹ́ representative wa, òun wá ń sọ pé àwọn ń gbọ́ pé nìkan bàbá Aládò kan pé àwọn agbègbè sí lórí ẹ̀. Mo ní ẹ má gbèsè lórí ẹ̀, Nàìjíríà la wà. Ní Nàìjíríà, tó bá lọ register orúkọ iléeṣẹ́ yín kan, ìporúkọ báyìí lẹ́yìn oúnjẹ o, tó ń tẹ̀sọ́ wípé ẹlòmíì ò lè jẹ, ẹ̀kọ́ tó pé ẹlòmíì tó ń jẹ. Bọ́tẹ́lẹ̀ mi máa ń jẹ tó bá lọ bá wọn á ní pé ẹ ó lóun jẹ́ bàbá Aládò lóòótọ́, ṣó ní bàbá Aládò abákin lòun ni, ó kàn ní bàbá Aládò lásán. So tẹ́yìn kan bá ń jẹ́ Kúnlé àbí nǹkan jẹ́ Ṣàráfà, nǹkan tó pé kẹ́lòmíì má jẹ nà. Bọ̀ tí ó bá sọ pé bàbá Aládò Herbal Research Center ìgbàlódé kọ kọlù wa. So àwọn náà ń gbọ́ ṣe rí oríṣiríṣi àwọn èèyàn, oníkálukú nílẹ̀ wa, oníkálukú ṣà ń ṣe ètò òun lọ́nà àtìgbà àti jẹun ni. Bàbá Aládò tiẹ̀ àwọn aláwàdà ni, bàbá Aládò tiwa oníṣègùn ìbílẹ̀. Ìyà tó wà nù ẹ̀ náà nìyẹn. So oníkálukú wà láyè tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, àwọn ń ṣe àwàdà
Àwàdà kẹ́ríkẹ́rí.
Tí ọ̀dọ̀ wa ń ṣe bàbá Aládò tí ń tọ́jú àwọn èèyàn pẹ̀lú ewé àti egbò, tó dẹ̀ gba license ní Ogun State àti registration láti federal government.
Ìjọba
So náà ni.
Orúkọ tó bá dùn ni wọ́n bá ní í jẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ ṣeun.
Oríire kan tó ní.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun.
Ó dáa, kí ni tá a máa tún mẹ́nubà lónìí?
Ẹ ṣeun. Ní tí mo fẹ́ ká sọ nípa ẹ̀ lénìí, gẹ́gẹ́ bí èyí táwọn èèyàn ń béèrè tí wọ́n ń béèrè, àkọ́kọ́ ni nípa hepatitis B, then kejì náà ni nípa àìsàn rọpárọsẹ̀ tó ń pè ní stroke, ìyẹn partial paralysis. Àwọn nǹkan méjì la fẹ́ sọ nípa ẹ̀ nìyẹn. Ṣé ẹ rí, àwọn èèyàn ń pè àgbààgbà nígbà táwọn èèyàn wá gbọ́ pé àwọn ẹnìkan ṣe testimony pé òun lo organic organ wa, pé hepatitis ìgbà tó padà lọ ṣe test, ó padà ó ló ti lọ, virus yẹn ó ti kú wáta. Wọ́n ti padà sọ pé ó dáa, wọ́n tún wá sí school tó pé tó fẹ́ wọ̀ yẹn, wọ́n sì padà tó kó wá fún ní admission.
Kì í sì ṣe Nàìjíríà ló ń tọ̀ ń wà.
Ó ṣe Nàìjíríà ló wà. So ẹni gan níjọ́ kan a ti pè é, a ti pè é ń tọ̀ òun tó pé òun náà sọ̀rọ̀ nípa ẹ̀ lórí àwọn ètò wa kan tó lè ṣàlàyé bí ó ṣe rí. So àwọn èèyàn wá lẹ́yìn ìgbà yẹn tí àwọn èèyàn wá gbọ́rọ̀ yẹn, àwọn èèyàn ń pè, wọ́n ń pè pé ah, Hepatitis B tó ń sọ yìí, virus ni, viral infection ni. Pé à ṣé oògùn ìbílẹ̀ wà tó lè ṣe ni? Mo fẹ́ ká sọ nípa ẹ̀ lónìí. Then nípa ti stroke, a ní oògùn kan tá a pè ní aládò therapy, because mostly stroke nítorí máa sábà fà náà ni pé tí BP ẹ bá high jù, àbẹ tó kọ̀ èdè ó kàn dé ní shock, pé ní shock yẹn bí ẹ blood pressure high. So ọ̀nà méjì ni: iṣan tó lọ síbi orí ó lè burst, ṣé o ti ń sìn èmi lè ó lè block kí message kó má dé ọpọlọ. So ọ̀nà méjì tó ń gbà náà nìyẹn tí ó fi stroke. So àwọn ìgbé ká sọ ń pa ẹ̀ tó bá ti fi aládò therapy yẹn àbí tọ́jú àwọn tó ní stroke, tó bá lò pẹ̀lú àwọn oògùn míì tá tún ṣe, a ṣe magic ointment, a ṣe HPLD vein ètò ẹ̀sìn, àwọn mẹ́ta tó bá papọ̀ fẹ́ni tó bá ní àìsàn stroke, ó ń tọ́jú wọn. So pé ká sọ nípa ọ̀nà méjèèjì yẹn. So pẹ̀lú gbọ́dọ̀ lọ ká fi kẹ́kọ̀ọ́ fún ara wa ohun tó ń fà á, ohun téèyàn lè fi sá fún, ohun téèyàn lè lò, ká sọ nípa ẹ̀.
Àtàwọn nǹkan tó wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ilé ẹni téèyàn lè fi ṣètọ́jú ara èèyàn fúnra èèyàn lọ́ọ̀dẹ̀.
téèyàn lè tó èlò Bẹ́ẹ̀ni, ẹ ṣeun. So nípa àkọ́kọ́, mo fẹ́ ká kọ́ mọ̀ nípa hepatitis B yẹn. Ní tó ń fà náà ni pé liver ló máa affect.
Ẹ̀dọ̀.
Ẹ̀dọ̀ ló máa affect. So ẹ̀dọ̀ tó máa affect yẹn, àwọn onímọ̀ jẹ́ ká mọ̀ pé viral infection ni. Àkọ́ ibo gbé ń gbà wá lára ìyá sọ́mọ, ọmọ lè ní lára ká máa fi ká fara rora níbi ìlàágùn síra, èèyàn lè kó.
Bí èèyàn bá wọ irú ọkọ̀ èrò ní ìsìn, tí èèyàn wọ ọkọ̀ èrò, tó kálukú máa làágùn, ẹlòmíì ó sapá báyìí, ó ṣèjìká báyìí sẹ́yìn abẹ́.
Téèyàn máa Kò dáa rárá. Ìyẹn lè ṣe rí pé àwọn mọ́tò wa ńlẹ̀ yìí, mọ́tò yẹ pé kó kóyàn mẹ́ta mẹ́ta, wọ́n lè kóyàn mẹ́rin mẹ́rin síbẹ̀. Inú ẹ̀ mẹ́rin mẹ́rin tó kó ẹlòmíì àti gbọ́mọ lẹ́sẹ̀ nínú ẹ̀. Mọ́tò yẹ kẹ̀kẹ́ gíláàsì ẹ̀ kókò kó báyìí ní ìlágùn àmàdé, so ó lè fà á. Dẹ́ nípa ọkọ sáya abára wa jọ ṣe pọ̀, ó lè fà á. Ṣáà ti ń sìn bẹ́ẹ̀ ni àwọn oríṣiríṣi bẹ́ẹ̀, bí aṣọ ẹlòmíì tó wọ̀ tó ti làágùn tẹ́lòmíì wọ̀ tó ti ń sìn, bí àwọn oral sex ó lè fà á, bí anal sex ó lè fà á. Gbogbo àwọn nǹkan báyẹn tó bá ti jẹ́ pé ara fẹ́ kọra, omi ara fẹ́ kanra, bóyá ẹ̀jẹ̀ ni, bóyá omi ara ni, ó lè fa àwọn nǹkan abẹ́ ọ̀nà tó máa bí pẹ̀lú ẹ̀. So tó bá ti wá ń ṣèyàn, kí ni àwọn àmì tí èèyàn máa kọ́ máa rí? Ara àmì àkọ́kọ́ ní tí èèyàn bẹ̀rẹ̀ sí ní tọ̀, colour ìtọ̀ yẹn máa yàtọ̀ sí normal ìtọ̀.
Yóò pọn ni àbí yóò
Á fẹ́ dàbí kó fẹ́ dúdú díẹ̀díẹ̀. Ṣe àwọn tí ń sẹ́, á fẹ́ dàbí kó fẹ́ dúdú díẹ̀díẹ̀. Ṣe ẹni tó bá ti rí tí àti rí sign yẹn, kó lọ ṣe test fún kó lọ ṣe test liver ẹ̀. Ṣe àwọn tí ń sìn, ẹlòmíì máa níbà ní gbogbo ìgbà. Ẹlòmíì ò ti wá ní mọ̀ pé kò ní ní sign kankan tó ti ń sìn. Púpọ̀ àwọn tó jẹ́ bí ọmọ kékeré, wọn kì í sábà ní sign kankan tí ò ní ṣe rárá nǹkan. Tó bá jẹ́ àgbàlagbà, á sì máa affect wọn tó ti ń sìn, wọn máa rí. Ẹlòmíì ó kàn ní pé lọ ṣe general test lásán tó ṣe pé ó padà gbọ́ pé òun ní hepatitis, kò mọ̀ pé òun ní ìgbà tí wọn kò yọ lára ẹ̀. Sọ máa ń gbà àwọn èèyàn nímọ̀ràn pé ní gbogbo ìgbà ká gbìyànjú ká máa ṣe àyẹ̀wò ara. Ṣe níbi ń ṣe àyẹ̀wò ara, a máa mọ àyè ibi tá a wà nípa àlàáfíà. So àwọn àmì yẹn nìyẹn. Bó ti wá ṣe test tó bá ti wá ní dó, àwọn vaccine wà táwọn olóyìnbó ti ṣe tẹ́ pé èèyàn lè lò láti prevent ẹ̀ kó má ṣèyàn. Àwọn vaccine, àwọn oògùn wà tó ń lò fún pé ẹni tó bá ti ní tó lè máa lò tí wàá lè jẹ́ kó ní àlàáfíà. Ṣùgbọ́n nípa ewé àti egbò, àwa ní oògùn tá a ṣe pè ní organic organ. Organic organ yìí, gbogbo organs ara márààrún tó wà ní ara ló máa ń ṣiṣẹ́ fún, but ó ṣe gbòógì níbi ti ẹ̀dọ̀. Tètè ń sìn, ó ṣe gbòógì níbi ti ẹ̀dọ̀. So tí èèyàn bá bẹ̀rẹ̀ sí ní lò, ó máa heal, ó máa pa virus tó wà lára yẹn.
Hepatitis B yìí, àìsàn abẹ̀dọ̀ jẹ́ ni.
Bẹ́ẹ̀ ni, ẹ̀dọ̀ náà ló máa ń bàjẹ́. Tó bá ti wà, virus tó wà lára èèyàn, ó máa ẹ̀dọ̀ ló máa bàjẹ́. Nígbà míì ẹ̀dọ̀ ẹlòmíì ó lè bàjẹ́ pátá, èmi lè wù bí wọ́n tún ṣe transplantation náà pé kí wọ́n máa change ẹ̀dọ̀. Gbogbo yẹn ni tó jẹ́ pé tó le nìyẹn. Tó bá ti kó ti di ó ti bàjẹ́ pátá nìyẹn.
bẹ́ẹ̀ yẹn,
Ẹ máa wo àwọn sign ẹlòmíì, ọwọ́ ẹ̀ máa gbẹ, ẹsẹ̀ máa gbẹ, ikùn nìkan máa dé awú.
Ayọ̀kùn.
Àwa
bí olóyún, ọkùnrin sì ni.
Ọkùnrin dẹ̀ ni. So nígbà míì ẹ̀dọ̀ ó lè ti wú, tó bá ti wú lè fà á. So tó bá ti wá pẹ̀jù lára, ó lè ba kidney jẹ́, kò sẹ́ni tó lè bàjẹ́, nítorí pé iṣẹ́ tí òun ń ṣe yẹn, àwọn yòókù, àwọn organs yòókù máa fẹ́ gbé lọ́wọ́, á lè máa weak wọn. So along the line, tí wọ́n bá ti ẹ̀ ní tó bá ti wọra jù, BP náà bẹ̀rẹ̀ sí ní máa high. So tí wọ́n bá ti wá ní àwọn àmì yẹn, kó lọ sí test. Ẹjọ́ ẹ̀ ti ṣe test náà tó kàn wí pé òun fẹ́ prevent ẹ̀, organic náà ló máa lò bọ́ kó ń ṣe máa lò kò ní pọ̀ tó ti ẹ̀ tó fi heal ara ẹ̀. Organic tó yẹ tó heal ara ẹ̀ ń sáré kó máa lò ní ẹ̀ẹ̀mejì tàbí ẹ̀ẹ̀mẹ́ta lójúmọ́. Ẹ̀ tó yẹ fún prevention, kó máa lò lẹ́ẹ̀kan. So.
Ó ń ṣiṣẹ́, Ọlọ́run ló bá a ṣe, nítorí pé lẹ́yìn research tó pọ̀ ni ètò yẹn sì, lẹ́yìn research tó pọ̀ òun àti tó fi gbé jáde. Káà náà tó bẹ̀rẹ̀ sí gbé jáde yìí, àwọn bàbá ti ń lò fún oríṣiríṣi nǹkan ká tó wà padà rí pé a kì í lò àwọn yẹn tí wàá lò, wọ́n ti dúpẹ́ lórí ẹ̀. So ìyẹn ni organic organ powder. Ó wà ní Manchester, àwọn tó wà lamẹ́ríkà, àwọn lò Amẹ́ríkà àti ní ẹnìkan sì tó wọn bá gbé tà ní Canada ètò yẹn sìn. So ó wà ní New York, ó lè wà ní Nàìjíríà ń báyìí.
Ó wà ní Indianapolis, àbí?
Indianapolis lamẹ́ríkà, bẹ́ẹ̀ ni. So ní Nàìjíríà ń bí, ọ́fíìsì wa lábẹ́ ní Nàìjíríà ń bí, ó wà ní Abẹ́òkúta, nọ́mbà 35 Abiola Way, nígbè mọ́ṣáláṣí Àlùbáríkà. A ní factory l'Abẹ́òkúta ń sìn tí a ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀ ètò yẹn sìn. Factory wa ti wà ní ìlú Èkó àti ní Abẹ́òkúta, tó pé a pè ní Aládò Research Center ètò yẹn sìn. So ó wà ń bẹ̀, wọ́n á rí àwọn oògùn wa náà rà ń bẹ̀ ṣe àwọn ètò yẹn sìn. So nọ́mbà yẹn ni kí wọ́n pè: 07031002744, 07031002744 tàbí 08028121088, 08028121088. So àlàyé díẹ̀ nípa hepatitis B yẹn.
Hepatitis B, àìsàn wúdọ̀wúdọ̀, àìsàn tí gbẹ̀dọ̀ jẹ́. Ṣé ọtí mímu ò lè fà á?
Yes, ara àwọn nǹkan tí àtẹ̀sọ́ èyí tó gbọdọ̀ dé di ara nìyẹn.
Ọtí líle.
Ẹ wo kí ẹ máa mu ọtí tó bá le, kí ẹ máa mu, kí ẹ máa jẹ mu sìgá, àbí kí ẹ máa mu igbó, gbogbo nǹkan tó bá ti nǹkan tó bá ti le, tó bá ti le. In fact, àwọn drug míì wà, but à ń kàn ń ṣẹ́nu kò láti máa mẹ́nu lọ sí ibi àwọn nǹkan yẹn. Àwọn drug yẹn, àwọn fúnra ti kọ́ síbẹ̀.
Láwọn oògùn èbó.
Ẹ bẹ́ẹ̀ ni, àwọn fúnra ti kọ́ síbẹ̀. Tó máa ti kọ́ síbẹ̀, tó máa sọ pé renal artery tó connect mọ́ ibi láti ibi ó wá láti ibi heart wá sí ibi liver yẹn, wọ́n ti sọ pé ó lè bàjẹ́. Wọ́n tó bá ti ní sọ̀tì enlarge, má dé bẹ́ẹ̀ o. Wọ́n ti kọ́ síbẹ̀ tẹ́lẹ̀, ẹlòmíì ò ní kà nítorí wọ́n máa kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ báyìí ni. But tó ń ṣe èèyàn tó bá jẹ́ ṣáà ti gbádùn pé bọ́ bó ń ṣe ń gbádùn ìyẹn, nǹkan tó ń fẹ́ lò fún yẹn, ó tún lè affect nǹkan mi. So ó máa ń rí bẹ́ẹ̀, àwọn oògùn tó bá le. So tó bá fẹ́ tẹ̀lé lóògùn ara ń sìn, àgà tó jóògùn òyìnbó yẹn, ká wo ohun tó kọ síbẹ̀ pé kí ni side effect ẹ̀. Wọ́n kọ́ máa ń kọ síbẹ̀ wípé ó da eléyìí tó bá ti nírú báyìí o, má lò ó. But ẹni tí ó nírú bá lè kóun nírú nǹkan báyẹn, ẹ ṣe bí ó ṣe ní ìdí kí wọ́n ṣe test. So àwọn oògùn tó bá lè lè fà á, ọtí lè lè fà á. Ẹwà àwọn tí lè tán ṣe, àwọn oògùn ṣe tán ṣe ń sìn, àwa ò ń ṣe oògùn ọlọ́tí ní ọ̀dọ̀ wa. Tó bá lè jẹ́ Omi àtoyin, a kì í ṣe oògùn ọlọ́tí.
Omi àtoyin nìkan ẹ máa ń lò.
But tó bá ṣe oògùn ọlọ́tí yẹn, ọtí yẹn á jẹ́ wá fi preserve nǹkan yẹn ni, because àwọn kan wà tó yẹ pé calamine ò lè preserve ẹ̀. Then tó bá ní kí á lo iyọ̀, kò ní preserve nǹkan yẹn débi pé ó máa wúlò mọ́. Ó máa preserve ẹ̀, kò ní wúlò mọ́.
Omi ìrèké ńkọ́?
Omi ìrèké fi preserve òun náà ní ìpìlẹ̀ pé yọ calamine jáde. But ọtí láti fi preserve nǹkan ìyẹn, ethanol, tí a máa lo ethanol láti fi preserve nǹkan. So ó jẹ́ pé a máa fi díẹ̀ sínú ẹ̀ bóyá ṣe àwọn tonic yẹn, tó bá rí àwọn tonic, wọ́n fi ethanol díẹ̀ sí, ọtí ògógóró ni, but àwọn èèyàn abuse ẹ̀ ni kí wọ́n ti sìn. So Kì í ṣe kò Kò ṣe kò dáa, ṣùgbọ́n ó bàjẹ́.
Kì í ṣe pé kò wúlò, kì í ṣe kò náà dáa. Àpọ̀jù ẹ̀ ní.
Ẹ bí àwọn tó ń mọtí, tí wọ́n bá bí kí ló fi mọtí, á ní kò sí nǹkan. Á kàn ní pé ó wáyé kó má ní tìjú ni. Ṣẹlẹ̀ tó bá yẹ sí ní tìjú, kò sí nítorí tó lè ṣe. Ó lè tọ́ ara, ó lè yàgbẹ́ ara. So kò sí nǹkan tó wúlò nínú ọtí mímu ju pé kí èèyàn kàn fi preserve àwọn oògùn pọ̀, kó má pọ̀ jù.
Sùn sí gọ́tà.
Ṣẹ̀ṣẹ̀ bí jẹ́. So ọtí mímu tó bá le, ó lè ba kí liver jẹ́, ó lè ba kidney náà jẹ́.
Tó nírú àwọn oúnjẹ kan tó dáa láti máa jẹ bí èèyàn bá ti kẹ́fín pé àwọn àmì àìsàn burúkú, àìsàn bẹ̀dọ̀ jẹun ó ti ń dé, tàbí láti fi téèyàn lè máa jẹ tí àìsàn yẹn ò tiẹ̀ fi ní súnmọ́ yẹn?
Well, èmi ò fi oúnjẹ kan wà tí èèyàn lè jẹ tí ò fi ní súnmọ́ yàn. But tó pé èèyàn wá ti wá ní ẹni àìsàn kan tó ń dà á láàmú, ohun tó dáa jù ní pé kí èèyàn jẹ oúnjẹ tó bá jẹ́ balanced diet, kí èèyàn dẹ̀ má jàjẹ ju oúnjẹ, because níbi tó jẹ́ poison níbi oúnjẹ náà ni kí èèyàn jẹ́ àjẹjù. Àbí kí èèyàn jẹ oúnjẹ tí ò bá mọ́, tó ti ń sìn, poison nìyẹn. Then ẹ wá wo alẹ́, ẹlòmíì tó bá di bí ọwọ́ aago 4 tó lọ síbi iṣẹ́, tó máa wọlé, ìyàwó ẹ̀ ti se oúnjẹ lẹ̀ fún bí ẹ̀bà, Láti gbogbo ẹ̀ lọ́sọ̀rọ̀ sòmí, wọ́n ti ṣe gbogbo ẹ̀.
Ro sẹ̀mó.
But tó máa dé, ó dé nǹkan bí aago 11:30. Bó náà ṣe bọ́ sí sẹ̀mó ẹ̀, oúnjẹ tó jẹ yẹn poison ni. Ẹ̀hẹ́n, so ó máa padà affect ẹ̀. Ẹ̀rí ẹlòmíì lè sùn, ẹlòmíì tó bá jí báyìí ní àmàrí gbàǹgbà ni. Ẹlòmíì kẹ̀ríkẹ̀ èso tó máa sọ jáde ò ní dá lára, nítorí pé oúnjẹ yẹn kò, ó kàn wà nínú ẹ̀, kò Late hour ló bọ́ sí.
Late hour ló bọ́ sí.
So kí àwọn bílẹ̀, kí àwọn máa jẹ èso, kí àwọn máa mu omi dáadáa, ìyẹn dá púpọ̀. Láàárọ̀ kí àwọn jí kó mu omi ní gbogbo ìgbà, kí àwọn máa make sure pé at least o máa ń nu omi díẹ̀ díẹ̀ lẹ́gbẹ̀ẹ́ tó máa ń ṣe mu díẹ̀ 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 díẹ̀. So àwọn eléyìí dáa Fún láti kọ dí àìsàn, láti kí èèyàn ní defense lára. Bí Ọlọ́run ṣe wá bá ṣe wà yìí ni pé a ní n tó ń defend àìsàn lágọ̀ọ́ ara. So tí èèyàn bá ti lè máa ṣe àwọn nǹkan yẹn, ó ti parí, èèyàn á wà dáadáa. Èèyàn ti ń sìn. But èyí tó dáa jù náà ni pé kí èèyàn ó ṣọ́ra fún fífararò ẹni tí obìnrin tí ò mọ̀, kò ṣọ́ra láti máa fararò. Then àti wọ àwọn nǹkan ẹlòmíì tí ò mọ̀ bó ṣe wọ̀.
Aṣọ aláṣọ, bàtà oníbàtà.
So torí làágùn ó lè jẹ́ kó ṣe èèyàn. Ṣé àmì tí ń sìn?
Pé ewu ń bẹ nínú wíwọṣọ aláṣọ, wíwọ bàtà oníbàtà.
Yes, ewu ń bẹ ńbẹ̀.
Ó lè ṣàkóbá fún ìlera.
Ohun tó pọ̀ ló lè ṣe. Ẹ bá wo ẹni tó yẹ pé ń sìn, irú tí a sọ ní sí hepatitis ń sìn ó wà lára ẹ̀, òun ti làágùn sí ara aṣọ yẹn, tí wọ́n náà bá wọ̀, ó lè mú yàn. Ṣé àmì tí ń sìn? Ẹlòmíì wà tó yẹ pé bàtà ẹ̀ náà ó ti ní bí àwọn bí kí náà kúrò ẹ̀ bí káyùn. Tó bá ní káyùn tí yẹn bá wà níbi ẹsẹ̀ tó náà wá ṣe, ó lè Ẹ tó bá ń gé ẹsẹ̀ kúrò yẹn, ó máa jẹ díẹ̀ díẹ̀.
Àìsàn ní káyàn. Àìlè ṣe àìsàn ìtẹ̀ tó nìyẹn.
Náà ìyẹn yàtọ̀ sí tẹ̀ káyùn. Ó máa ṣe bí káyùn yẹn, ẹ rí pé tí ẹsẹ̀ ẹlòmíì ó papọ̀ dáadáa, kò ní gap. Tó bí ẹ papọ̀ yẹn tó bá ń wẹ̀, tó bá ti ń wà nínú ibẹ̀, omi máa wà bẹ́ẹ̀. Tó bá ti wá ń pẹ́, tó bá ń pẹ́, á máa farú nǹkan báyẹn.
Àìsàn burúkú ni.
So irú àwọn nǹkan báyẹn, oríṣiríṣi àwọn nǹkan ló wà. Even àwọn àìsàn míì wà tó jẹ́ pé èèyàn kì í kà, bí àìsàn bí àwọn skin disease ara náà, tó jẹ́ pé ẹlòmíì ó ní kúrúnà lára, ẹlòmíì ní èélá lára, Ó ní ifo.
Ifo.
So gbogbo báyẹn ó dáa kí èèyàn tó bá ti wọṣọ ẹlòmíì bí a tó máa fọ̀ tó máa lọ̀, so á jẹ́ kí ó wà okay. So ìmọ́tótó ṣá, òun ló borí àìsàn, Òun ló bò mọ́lẹ̀.
Àrùn mọ́lẹ̀.
So nípa báyìí, ká ṣe ìmọ́tótó, tá bá ṣe ìmọ́tótó níbi tá à ń jẹ, níbi aṣọ wíwọ̀, níbi tá a bá ń ṣe, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run Ọba, kò ní sí problem. Tó ti ń sìn. Kí èèyàn ṣọ́ra fún oúnjẹ tó ń jẹ, kó má jàjẹ ju oúnjẹ, kó máa mumi dáadáa, kó lè máa jẹ èso dáadáa. Ṣé àmì ti ń sìn? Kó lè jẹ́ pé oúnjẹ tó bá mú, tó bá mọ́, òun ni kó máa jẹ. Because púpọ̀ ẹlòmíì, ẹ gbàgbé ayé ìgbà kan, ìgbẹ́, wọ́n lè pé ẹlòmíì ní cholera, wọ́n lè ní oríṣiríṣi. Kí ló lè fà á ni pé eṣinṣin kan bà lé oúnjẹ tí wọ́n bò. Tó ti ń sìn, bóyá bà lé yẹn.
Bàbá yán.
Àdì wàhálà bá yán bẹ́ẹ̀ ni. So ẹ wò wọ́n tó ní pé wọ́n gẹ kò yẹn ọmọ nílé.
Wọ́n lé.
So oríṣiríṣi ìmọ́tótó ṣe pàtàkì púpọ̀. Pé wọ́n ní ìmọ́tótó ìdajì ìgbàgbọ́ ni. Ètò ìsìn nínú ẹ̀sìn Islam. Pé ìmọ́tótó òun ìdajì ẹ̀sìn yìí o, ẹ̀sìn Islam yìí o, ẹ̀sìn ìmọ́tótó ni. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ẹ̀sìn náà, bẹ́ẹ̀ náà sọ pé ẹ̀sìn ìmọ́tótó. So ìmọ́tótó ó ń jẹ́ kí èèyàn ní àlàáfíà.
Àìsàn burúkú kan wà tí gbogbo èèyàn máa ń bẹ lọ́hùn kó mọ́ dọ́dọ̀ òun. Lọ́pọ̀ ìgbà sì rèé, àwọn tó bá ti ṣiṣẹ́ kárakára tí ọlá bá ti wá ń dé, láìsàn máa sábà kọlù tàbí tó bá ti ń tún súnmọ́ ọjọ́ ogbó.
Wọ́n sábà ṣe wọn, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ń pa àìsàn ní àìsàn rọpá rọsẹ̀. Èyí ti rí kéèyàn wá ṣe wàhálà kówó wá pọ̀ rẹpẹtẹ, kówó wà, kó wá má lè gbapá gbẹ́sẹ̀. Kí ni ń bí àìsàn yìí?
Ṣe rí, Ọlọ́run bá kó ṣàánú wa ni. Ní tí ẹ ti sọ̀rọ̀, ẹ lọ́wọ́ ẹ̀jẹ̀ sọ̀rọ̀ tán, òun náà nípa pé ìgbìyànjú. Pẹ̀lú ẹlòmíì wà léwe, ó tẹpá mọ́ṣẹ́ gan. Ó ń ṣe léyìí, ó ń ṣe léyìí, ó ń ṣe léyìí, ó ń ṣe léyìí. Ó ti lo ara, ó ti lo ọpọlọ, ẹ̀mí ìwé ló ń kà, ó ti lo ọpọlọ, lo ọpọlọ, lo ọpọlọ. Ọ̀tọ̀ wá débi àgbà, àwọn tó lò lára ẹ̀ wọ́n máa bí. A máa bí. Tó bá jẹ́ wípé níbi ibẹ̀ yẹn náà, a ronú nípa ìyàwó kí ló ń fà á. Ṣé rí ẹni tó jẹ́ pé tẹ́tẹ́lẹ̀ láàárọ̀ ó ti jí lọ ibi iṣẹ́, ó ti dé lọ ibi iṣẹ́, tó bá ti pé wá retire, kó má jókòó tẹ́tẹ́rẹ́ o. Àfi kó máa ṣe exercise yẹn pé ń ṣe yẹn, kó lọ síbi kó ṣe é lọ, kó padà wálé, kó ṣe. Tó bá ti pé ó di pé kò wá ṣe nǹkan yẹn mọ́, ara máa bèrè o.
Stroke lè wọlé.
Ó lè wọlé. Gbogbo ẹni pé ó ti ṣe sport, ó ṣe pé ó ń ṣe sport, àbí ó ń ṣiṣẹ́ ìdájí, ó ń sáré lọ gidigidigidi, ó wá padà retire bí ó wọ 65, wá ní pé kó jókòó sílé, pé jókòó sílé, tó wá jókòó tẹ́tẹ́rẹ́ báyìí.
Tí wọ́n ń sùn sáà.
Tó ń sùn, ó máa ní issue. Ó máa ní issue. Ìyẹn bá rí pé gbogbo ẹ wo vice president wa, bóyá kúrò ní Aso Rock báyìí, ó tún wọṣẹ́ míì ni.
Bẹ́ẹ̀ni.
Tí ò bá ṣe bẹ́ẹ̀, á darúgbó sílé ni. Ẹ wò Buhari láìpẹ́ yìí náà, gbọ́ pé òun náà ti jáde nísìnyí, òun náà fẹ́ wá nǹkan kan máa ṣe. So àfi kí èèyàn máa lò. Ẹ tó ti ń fi brain ẹ̀, tó ti fi ṣe wàhálà, ti kàwé, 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 ìgbà tó wá dé wá pé, "Ok, mo ti retire." Àfi kó máa kàwé yẹn lọ o. Tó pé brain yẹn ti use mọ́ bẹ́ẹ̀. Ṣé àmì tí ń sìn? Ibi tí mo gbé rí sample sí ni pé kí èèyàn máa sáré, kó sá 100 meters. Kó wá sáré, kó wá ní kó dúró lẹ́ẹ̀kan náà. Tó bá dúró lẹ́ẹ̀kan náà, á ṣubú ni. Ó máa sáré síwájú díẹ̀, díẹ̀, díẹ̀ kó tó dúró lẹ́ẹ̀kan, kò ní dúró lẹ́ẹ̀kan náà. So kò ṣe é dúró lẹ́ẹ̀kan náà.
Yóò máa reduce ẹ̀ díẹ̀, díẹ̀, díẹ̀ ni.
Yeah, máa reduce Speed yẹn. So òun ló máa jẹ́ kí èèyàn wà okay. So mo rọ àwọn èèyàn wa, ẹni tó bá ti ń dàgbà, Kó má jókòó tẹ̀tẹ̀rẹ̀, kó má jókòó tẹ̀tẹ̀rẹ̀, kó gbìyànjú bí ó ti ṣe wàhálà bí tẹ́lẹ̀, kó ṣà máa lọ, kó máa bọ̀, bí ẹ kó àwọn kan máa ṣe pẹ́pẹ́pẹ́ bọ́ láti jókòó sílé, á darúgbó sílé, kí ní á dẹ̀ bèrè wò. So ìyẹn jẹ́ àkọ́kọ́. Ṣé rí àìsàn rọpárọsẹ̀ kò kí ní dé báyàn dó. Àwọn àbá wa wọ́n gbà yìí pé àfẹ́lù wà.
Àbìlù.
Wọ́n bẹ̀rẹ̀ pé àbìlù wà, wọ́n gbà pé àfẹ́lù wà. Àfẹ́lù yẹn, wọ́n nìyẹn ni wípé àǹjọ̀nú kan máa ń wà nínú afẹ́fẹ́, tó bá fẹ́ lùyàn, èyí á kọ̀ pé afẹ́kọ̀ọ́ fẹ́ sóun báyìí ni kò ní lè dìde ní ìwòsàn mọ́. Wọ́n pè ní ọ̀rọ̀ igi kò sí ẹ̀sìn. Àwọn àgbàlagbà a gbọ́ bẹ́ẹ̀, a bá bẹ́ẹ̀ lẹ́nu wọn, a dẹ̀ gbà bẹ́ẹ̀.
Ó wà lóòótọ́.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Afẹ́fẹ́ burúkú ò ní kọlù wá o.
Bẹ́ẹ̀ máa ń ṣàdúrà náà nìyẹn, sọ̀rọ̀ àmì o. Then wọ́n tún wá sọ àbìlù náà. Àbìlù náà ni pé àwọn èèyàn máa ń ṣàṣìyàn wípé àwọ̀rì àbá yẹn ṣàṣì, ẹ ká yẹn ṣàṣì. Wọ́n ní pé ẹ ṣáà mọ àkéèké, kí ni wọ́n porúkọ ẹ̀, tó dàbí kọ̀ǹkọ̀ yìí tó wà nínú Ọ̀pọ̀lọ́ tó kọ́.
Ọ̀pọ̀lọ́.
Àkèré.
Àkèré.
Wọ́n ní àṣẹ pé ṣáà máa kéré pé àkèré ó máa ń tọ̀ anyhow ni. Ẹ jẹ́ àṣẹ mọ́ kí wọ́n á ṣe mọ́ kí wọ́n á lè lù fún tọ̀ tó wá dé àárín òru, á lè máa tọ̀ ara.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì àṣẹ tó ń tẹjọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Ogun burúkú ni o.
Àbìlù nìyẹn. Ṣáà ní ẹsìn. So ìyẹn náà wà nínú ilẹ̀ Yorùbá. Kò ṣe Yorùbá nìkan, gbogbo ayé náà lágbára wà. Tó pé àwọn lè wò pé a ṣe bí ẹwẹ́ ẹranko yìí, ẹ̀ta òkè rójú oorun náà.
Ní ẹlẹ́ni ò bá ní sùn.
Kò ní sùn, wọ́n á dẹ̀ gbé wọn, á dẹ̀ ẹ̀ta yìí, wọ́n á dẹ̀ pé á dẹ̀ rí bẹ́ẹ̀ tó tọ́. So ẹ̀ lọ́wọ́ pé agbára wà.
Agbára
So àbìlù nìyẹn, wọ́n fi yẹn kọ́ ni. Òye táwa tó wá fẹ́ sọ lórí ẹ̀ ní pé ti health gangan, ti àìsàn ara.
Natural health.
Natural health, òun la fẹ́ sọ nípa ẹ̀. Òun ni pé àkọ́kọ́, ẹni tí ó bá ń stress ara ẹ̀ jù, tó ń ṣe wàhálà jù, tó wá rí pé orí bẹ̀rẹ̀ sí ní fọ́ òun, ó gbìyànjú kó máa wo BP ẹ̀. So tó bá ti ń wo BP ẹ̀, á lè máa mọ̀ tí BP ẹ̀ wá ti lè kọjá ibi tó yẹ kó dé. Tó bá ti lè kọjá ẹ̀, kó gbìyànjú kó rest dáadáa, kó lè máa lo àwọn oògùn kí BP ẹ̀ lè lọlẹ̀.
Kí ni normal kíní tó yẹ kí BP dé níbàámu pẹ̀lú ìlànà àwọn elétò ìlera?
Ètò ìlera ni pé wà ní 120/80 lẹ kó wà. 120/80 òun ni kó wà.
Láàrin 120/80.
Ẹ méjì ní kíní yẹn wọ́n ṣe ní rèyìn rè èkó àti pé tó bá jẹ́ pé méjì ní láàrin 120 sí 180 tó ti ń sìn. So 120 180 yẹn ni ó yẹ kó wà. Tó bá ti wà báyẹn, ó wà nọ́nà. Èyí tó bá pé èèyàn tó bá dàgbà jù báyẹn lọ, tó pé wọ bíi 60, ó wọ kíní kan, ó lè yẹn lè wà bíi 130 tó ti ń sìn. Ṣùgbọ́n kò tó bá ti wọ, kó ti wọ 150 tó ń wọ, ó ti pọ̀ jù nìyẹn. Ṣé àmì ti ń sìn? So èèyàn máa check ìyẹn ní gbogbo ìgbà. Ìyá máa sùn dáadáa ní gbogbo ìgbà, ìyá máa rest. Then tí èèyàn bá ti wá rí níbi pé orí ń fọ́ òun, kó lọ ṣe test, kó lọ wò. So BP ti ń wá nìyẹn. Tí BP yẹn tó bá bẹ̀rẹ̀ sí ní wá, tó bá ti wá ń pọ̀ jù, ó lè lead sí stroke. Ibi tí stroke gbé ń bẹ̀rẹ̀ nìyẹn. So nípa báyìí, kí èèyàn máa ṣọ́ Wàhálà ẹ̀ ó máa reduce ẹ̀. Kéèyàn máa sùn dáadáa. Àwọn ọtí líle tá a sọ yẹn, kó ṣọ́ra fún. Àwọn nǹkan bẹ̀rẹ̀ ẹlòmíì mọ̀ kékeré ò bá òun lára mu, òun lè máa ṣe. Ẹ wà, for instance, ẹni tó fẹ́ súnmọ́ obìnrin, ó lọ lo drug láti súnmọ́ obìnrin, ó lè fa stroke, because ebi ó ń lo agbára, agbára tó ń lo agbára tó tún fẹ́ ṣe gan ní akọ agbára, ó ti parí. Wàhálà ẹ̀jẹ̀ yẹn á ru, tó bá ti ru tó yá, ó lè ṣe oríṣiríṣi, so ó lè fa stroke. So nípa eléyìí, kéèyàn ó ṣọ́ra níbi lílo oògùn olóró àbí ní máa lo enhancer tó bá yẹ kéèyàn ṣe ju bó òun ṣe lè ṣe lọ. Oníkálukú níbi tó lè ṣe dé, ibi tó lè ṣe dé tọ́lọ̀ ń dẹ́ ẹ dé nìyẹn, ibẹ̀ ni kò dúró dé. Tó bá ti kọjá àyè ẹ̀, ó lè fa ẹ̀jẹ̀ ríru, ẹ̀jẹ̀ ríru dẹ̀ lè fa stroke. So nípa tó lè fa nǹkan yẹn nìyẹn. Tó bá rí bẹ́ẹ̀, ìtọ́jú wà fún, ìtọ́jú wà fún. Ọlọ́run ṣe ewé àti egbò fún wa. Kí Ọlọ́run tó dá wa sáyé ni àwọn ewé àti egbò ti wà. Àkànní láti kẹ́kọ̀ọ́ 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 lórí ẹ̀ tàbí lè rí pé eléyìí ló máa lò fún eléyìí. Ó náà fi ṣe aládò therapy. Aládò therapy yẹn, kò sí bí èèyàn ṣe lè ní BP tó high tó bá bẹ̀rẹ̀ sí ní lò, ó máa stabilize ẹ̀.
Aládò therapy náà.
Tó wà bí ó ń tọ̀, ó máa stabilize ẹ̀. Tí èèyàn bá ti bẹ̀rẹ̀ sí ní lò, ó ń tọ̀ wá ní àlàáfíà. Wọ́n ní pé àti ẹ̀ ó ní pé àwọn ohun síbẹ̀ yẹn, ó ní pé àwọn ohun yẹn wá, because òun kò ń pẹ́ ńlẹ̀, kò ń pẹ́ tán, àwọn èèyàn rà ó pọ̀ gan. So aládò therapy yẹn ló máa lò. Láti sí lò alẹ́ nìkan ló máa ń lò. Ṣíbí kéré ni pẹ̀lú àdà, pẹ̀lú gbóná tàbí pẹ̀lú ẹ̀kọ, kí èèyàn bẹ̀rẹ̀ sí lò. Tó bá ti lò, á jẹ́ kí èèyàn sùn dáadáa, á jẹ́ kí èèyàn relax dáadáa, brain yẹn máa calm.
Ṣé syrup ni àbí?
Powder ni. Tí èèyàn bá lò, brain yẹn máa calm. Tó bá bẹ̀rẹ̀ sí lò, ẹni máa wà okay. Nípa ewé àti egbò tí à ń sọ yìí, ẹ má yẹ ká fi ṣe rárá rárá. Ọlọ́run fún wa ní ẹ̀bùn, gbogbo tá a máa ṣe, tá a máa lò, Ọlọ́run ti bá a ṣe kalẹ̀. Nípa jíjẹ, nípa mímu, Ọlọ́run ṣe kalẹ̀. Ọlọ́run tó wá mọ̀ pé àwọn èèyàn kò sí bóyá jẹ, ara máa bèrè, ara máa, ó máa rẹ ara, ohun tá a máa lò ó ti wà sí. Nípa fún àìsàn ẹ̀jẹ̀ ríru àbí èèyàn ní high blood pressure, aládò therapy ń la ṣe, oògùn tó ti ń polówó ara ẹ̀ ní àwọn ti lò ó àti rí oríṣiríṣi testimonies lórí ẹ̀ tó ń sọ fún wa pé oògùn yìí dáa. Ṣe ti ń sìn, ẹni tó bá ti ní BP kó máa lò, kó má bàa ní àìsàn rọpárọsẹ̀. Then àwọn tó bá tó wá ní àìsàn rọpárọsẹ̀ nǹkan tó bá tó wá wọ̀ wọ́n lára, a ṣe ìtọ́jú fún àìsàn rọpárọsẹ̀. A ní nǹkan tá a pè ní magic ointment. Ẹ wo magic ointment, kí la sọ magic fún? Àwọn èèyàn nígbà tá a ṣe fún wọn, àwọn tó wà lọ sí nígbà tó ní stroke, ẹ bá fi pa ọwọ́ yín. Nígbà tó bá bẹ̀rẹ̀ sí lo magic ointment yìí, ó ní magic ointment. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní lò, àwọn tó ń tọ́jú wọn sọ pé oògùn magic ni, oògùn magic ni. Wọ́n ní à ṣùgbọ́n wọ́n ti gbádùn tiẹ̀, wọ́n tó ṣe ó ti gbádùn. Tí ọwọ́ bá kákò àbí èèyàn ní stroke, ọwọ́ yẹn ti wá gọ sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ má fà á ní tipátipá, kọ́ má fà á ní tipátipá, ọwọ́ yẹn lè ya. Magic ointment yìí òun la ṣe fún un. Tí èèyàn bá ti bu díẹ̀ sínú omi gbóná, wọn á yọ ọ́nú omi gbóná yẹn, wá fi máa mọ́ ibi tó gan yẹn, á fi ikú máa pa. Tápẹ́sẹ̀ ló gan nígbà tí èèyàn ní àìsàn stroke tán, àbí ẹnu ló gan, tó wá bu díẹ̀ sínú omi gbóná, ó tọ̀ wọ́n máa mú, ó dáa púpọ̀. Ògùn tó ti polówó ara ẹ̀ ni o. Àwọn ológun òyìnbó sọ pé ògùn magic ni, ṣùgbọ́n àwa dó pé ẹni tó bá yàtọ̀ tó lálàáfíà, kò sí aburú lórí ẹ̀. Magic ointment àjẹbí idán ni láti ilé iṣẹ́ wa fún àwọn tó bá ní àìsàn stroke. A tún wá ní HPLD vein. HPLD vein ni a máa ń dà sínú omi ọsàn ẹwẹ́ ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ la máa sọ wọ́n yẹn pé kí wọ́n dà sínú omi ọsàn ẹwẹ́ o, kán lọ mú owó ẹyọ kan jù sínú ẹ̀. Ṣùgbọ́n nísìnyí a ti ṣe gbogbo ìpapọ̀ mọ́ra wọn tó pé ẹlòmíì rí owó ẹyọ yẹn, wọ́n rí bí spiritual something. Bọ̀ mo jẹ́ kó yé wọn Ẹ pé owó ẹyọ bí ìkarahun gbé lórí nǹkan tó ní ẹranko tó ní shell báyìí náà ni tó ń rìn nínú ẹ̀.
Ntọ́nà ń dání.
So tó bá ti kú ní ó di owó ẹyọ yẹn. Owó ẹyọ yẹn fún ẹ wá contain calcium àti zinc. Tẹ bá àwọn tó máa ń ṣe oúnjẹ di agric, wọ́n máa ń lọ ìkarahun ìgbín mọ́ oúnjẹ yẹn, wọ́n máa ń lo owó ẹyọ wọn. Òun ló máa jẹ́ pé àwọn ẹ̀dìyẹ tó jẹ́ broiler yẹn tó máa ń tẹ́lẹ̀, wọ́n máa ń wó yẹn, ẹsẹ̀ wọn ò ní wó mọ́. Àjẹkẹsẹ̀ wọn dúró, wọ́n á lè gbéra wọn bọ̀, wọ́n máa sanra, ẹsẹ̀ wọn máa tóbi, ẹsẹ̀ wọn ò lè gbé wọn mọ́, wọ́n máa bẹ̀rẹ̀ kẹ́sẹ́kẹ́sẹ́. Òun náà fi ń tọ́jú wọn tó pé ẹsẹ̀ wọn wọ́n gbọ́dọ̀ fi ṣe kínní pé ti ń sìn calcium àti zinc tó yẹn wá ní calcium àti zinc tó pọ̀ nínú ara, kò ní ní àìsàn egungun. So nípa báyìí, HPLD vein ìyá dà sínú omi ọsàn ẹwẹ́, àwọn amú shot ẹyọ kan lójúmọ́, ẹ̀kan lójúmọ́ ni. Ẹni tó bá ní stroke, á jí ṣan padà ni, yóò jí padà. Ara wọn ń tọ́jú àìsàn rọpárọsẹ̀ nìyẹn. Àwa ní Lego mixture. Lego mixture wà ní chemist káàkiri, òun náà wà ní ìlú òyìnbó, ẹ máa ríra ńbẹ̀. Òun tó ń ṣe fún ni pé Inú iṣan, ó máa tú inú iṣan ara. Bákan sábà pẹ́ pé stroke, ọ̀nà méjì ló máa ń gbà wá. Ẹlòmíì, blockages ló fa tiẹ̀, àwọn ẹ̀jẹ̀ dídì, ọ̀rá ó ti dí inú ihò tí ẹ̀jẹ̀ ń gbà lọ sí brain. Bí tí a block, bóyá block yẹn kò ní lè jẹ́ kí message lọ sí ọpọlọ. Lákọ̀ọ́dẹ̀ rí pé ọwọ́ yìí òun dín nǹkan mú, ó lè jábọ́ fúnra rẹ̀.
Ọpọlọ ní sì ń control.
Wọ́n kọ́ gbogbo ẹ̀. So eléyìí ń ṣiṣẹ́ fún blood thinner ni, blood purifier ni, ó dáa fún àìsàn iṣan ara. Àwọn tó fi ń ṣe nìyẹn. Then a tún máa ń lo oskonto náà fún àwọn tó bá ní àìsàn stroke náà. Kó tó máa ń ṣiṣẹ́ fún ni pé téèyàn bá ní àìsàn stroke, side kan tó paralyze yẹn, so tó side ọ̀tún ló paralyze, ó bọ́ síbi tí large intestine wà. Tẹ́kọ̀ side ọ̀tún ní òsì ni, ó bọ́ síbi tí small intestine wà. Èyí tẹ̀ wá rí ní pé ìgbọ̀nsẹ̀ wà ní flow mọ́, nítorí pé bí iṣan yẹn ṣe weak náà ní iṣan intestine náà ti weak. So kò wá jẹ́ kẹ́jẹ̀, kò ní lè put ìgbọ̀nsẹ̀ jáde. Tó wá bẹ̀ sí lélẹ̀, ó máa jẹ́ kí ìgbọ̀nsẹ̀ yẹn ó rọ̀, á jẹ́ kí wọ́n jáde ní rọrùn. So ìdọ̀tí ò ní dúró sára wọn. So òun la fi ṣe oskonto ẹ̀ báyìí. Àwa ṣe abioticin. Abioticin náà wà ní àwọn oògùn wa tí ó ní. Abioticin lélẹ̀ bẹ́ẹ̀ ṣe ń sìn, òun náà pẹ̀lú ta fi ń tọ́jú ẹni tó bá ní àìsàn stroke. Kí ni òun máa ṣe ní pé púpọ̀ ẹlòmíì ìgbà tó ti wá ní stroke yẹn, ẹ̀jẹ̀ tó dúdú wá dúró sára yẹn, ó ti cause àwọn infection kan sí lára. Ìyẹn lè máa fi rí pé ẹlòmíì tó bá ní stroke, ẹ̀kọ́ ìdárí pé tó máa weak, àti máa weak. So bí a ṣe àwọn oògùn yẹn lọ nìyẹn. Tí ẹ bá lo àwọn set oògùn yẹn fún ìtọ́jú ẹni tó ti ní stroke, lógo Ọlọ́run, ó tọ̀ wọ́n á wà dáadáa. Ṣùgbọ́n ìmọ̀ràn tó máa gba àwọn èèyàn ni pé ẹ má yẹ ká dúró ká ní stroke o.
Àmì ò àní.
Ìwọ tó bá ti rí pé BP ẹ high, ìwọ tó bá ti rí pé ní gbogbo àyẹ́ máa ń já, máa ń lù pìpìpì, ìwọ tó bá ti rí pé ó dẹ̀ pé o ní àìsàn ìtọ̀ ṣúgà, àbí wọ́n sọ ní pé àwọn tí ń sáyẹn diabetes, àbí ó ti wá ń dàgbà ní, prevent ẹ̀. Ní tí èèyàn máa lò tí òfin ní ó dáa ní prevention better than cure. So pẹ̀lú gbọ́dọ̀ àní ṣe àárẹ̀ tí ó gbógun. Ẹ pe nọ́mbà mi ká fúnra ní ìmọ̀ràn. Ìmọ̀ràn wà, àwọn ewé mi wà gẹ́gẹ́ bí ẹ sọ ká sọ ń pa yẹn náà pé èèyàn lè lò tó wà nínú ọgbà yẹn tí àwọn pé ewé tó wúlò ni.
Èèyàn lè rò lẹ́fọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ wo ewé efinrin àti ewé jìnrìn, ó dáa kọ́kọ́ ẹ̀gbọ́n máa gbó bí ẹ̀kan náà sì kí èèyàn máa mú, kí èèyàn máa mú gbogbo, ó máa ń jẹ́ ó máa ń Tumbler kan náà ni.
Ṣé tumbler kan àbí?
Tí a ti gbó tó ti mú tumbler kan á dẹ̀ mú, ó ti parí. Ó máa ń detoxify gbogbo àwọn nǹkan tó yẹ pé ìdọ̀tí lára tó lè fa wàhálà. Then kejì náà ni pé àlùbọ́sà áyù, ẹni tí ó ti ní hypertension, àlùbọ́sà áyù, garlic, kí èèyàn gé wẹ́wẹ̀wẹ́ kó fi sínú omi kó máa mú. But ẹni máa ní tó bá mú, ó bá kẹ́nu máa rùn. Títí ń sìn, àwọn náà máa mú. So ó wọ́n lè ní kó jẹ́ kẹ́nu rùn àbí ó jẹ́ kó ní ó dọ̀. But tí a ṣe síbẹ̀, kó ní kóun fi sebẹ̀, instead máa fi lo àlùbọ́sà, kó gé àlùbọ́sà kó fi ṣe, Kó fi ṣẹ̀fọ́, kó fi ṣe nǹkan jíjẹ, ó dáa fún, kò jẹ́ kí BP yẹn máa rise.
Kó fi ṣẹ̀fọ́. Ẹ wo gàrí rèé, èlùbọ́ rèé, ata rèé, ó tún pọ̀ rẹpẹtẹ o. Ẹ̀ka ibi tó ti ń pè tí èlùbọ́ ńlá wà ní ìsìn báyìí. Ẹ máa kàn sí wọn, ẹ kàn sí Màmá Molówó lò kẹ́ ẹ gbádùn ẹ̀mí yín. Ẹ̀yìn ọdún mélòó lèyìn ó lò láyé tá a wá ń wèwu rin?
Bẹ́ẹ̀ni.
Ẹni máa ronú, máa ronú, máa ronú. Ìṣòro ò lè tán nínú ayé. Jẹ̀gbádùn ara rẹ pẹ̀lú oúnjẹ ìbílẹ̀ wa tó ṣara lóore.
Social media sìn kò ní jẹ́ kó máa rise. Then àwọn àgbàlagbà sọ wọ́n pé ẹ̀fọ́ kan ní ẹ̀fọ́ wọ̀rọ̀wọ́.
Ah, ẹ̀fọ́ wọ̀rọ̀wọ́.
Wọ́n ní ẹ̀fọ́
Mo pàtẹ́wọ́ fún un.
Ẹ̀fọ́ wọ̀rọ̀wọ́ náà da, ó máa ń jẹ́ kí brain calm títí ń sìn, ó máa ń calm brain, so kò ní jẹ́ kí brain máa ṣe iṣẹ́kíṣẹ́. So ìyẹn tó bá calm brain, tí ẹ máa jẹ, ara ẹ̀ máa balẹ̀. So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn náà da láti máa lò. So pẹ̀lú gbọ́dọ̀ lọ́ba, irú eléyìí èèyàn lè gbìn sínú ilé, èèyàn lè gbìn sínú ọgbà. Ẹ wo ìgbà tá a sọ nípa àwọn tó bá ní sickle cell, wọ́n ní ewé ọgbọ́.
Ewé ẹ̀.
Ewé ọgbọ́ tó máa gbó ewé ọgbọ́, ẹ tẹ̀sí ewé ọgbọ́, ó ní hemoglobin nínú tí wọ́n ti ń sìn. So ẹni tó bá dẹ̀ sí ní SS ní SS yẹn, púpọ̀ wọn ẹ̀jẹ̀ wọn kàn máa pé ẹ̀jẹ̀ kàn ń dínkù díẹ̀díẹ̀ ni, kò ní grow dáadáa.
Short ẹ̀jẹ̀.
So àwọn kan tó bá lè máa gbó, kò sọ pé ti promise pé a máa ṣe jáde láìpẹ́ àti powder tó gbé àwọn kan máa pò bíi tea ni, tea, blood tea, blood tea ló máa jẹ́.
Ó ti ní hemoglobin.
Bẹ́ẹ̀ ni sẹ́, ó máa wà ókè fún kí a máa lò. So pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá ní ṣe àárẹ̀ tí ò gbógun.
Àmín o.
Tó bá ní ìbéèrè, wọ́n lè pè wá, kẹ́ pè wá sórí nọ́mbà 07031002744, 07031002744, tàbí 08028121088, 08028121088. Ẹ pè wá, àwọn àní ọ́fíìsì nílùú Èkó ní Ègbè, A ní ọ́fíìsì ní ìlú Ìṣàgà ní Èkó náà ni. A ní ọ́fíìsì ní ìlú Abẹ́òkúta níbí, èdè oògùn ara. A ní ọ́fíìsì ní Manchester, ní New York àti Indianapolis. Gbogbo bẹ̀yẹn, tẹ́ bá ti pe nọ́mbà wa, á fún yín ládírẹ́sì bẹ̀yẹn ra oògùn ara pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá òní ṣe àárẹ̀ tí ó gbóògùn.
Àmín, àmín. Ẹnìkan sọ pé omi irú náà máa ń gbọ́ stroke.
Yà ṣe mọ̀, ìmọ̀ lọ náà ni, ìmọ̀ lọ ní oríṣiríṣi ni. Àwọn náà ti gbọ́ bẹ́ẹ̀ rí ètò ẹ̀ ti bọ̀. Ó yẹ pé tá a bá fẹ́ ṣe òògùn jáde, àwọn jẹ́ pé a research dáadáa. Lẹ́ẹ̀kejì náà ni pé a ṣe clinical trial ẹ̀ láti pé àwọn ìpò nígbà tó yẹ gbígbà yẹn máa lò ó, tá ló ti lò ó rí nígbà tó lò, báwo ló ṣe lára ẹ̀hẹ́ lẹ́gbàá yẹn yá káwọn yóò lò ó báyìí. So but èmi àwọn náà ti gbọ́ pàápàá lórí ẹ̀, but à ń ronú lórí ẹ̀ náà.
Iṣẹ́ ń lọ lọ́wọ́ lórí ẹ̀.
Iṣẹ́ ń lọ lórí ẹ̀, iṣẹ́ ń lọ lórí ẹ̀.
Ó dáa. Ẹ ṣeun ẹ̀yin èèyàn wa jákèjádò orílẹ̀-èdè àgbáyé tẹ́ ẹ ti ń láǹfààní àti wò wá níkànnì Yorùbá Gidi TV lónìí. A tún sọ àwọn ọ̀nà tá a lè gbà láti lo ewé àtegbò pọ́nbélé fún ìtọ́jú ara ẹni. Kòdìgbò bá ń pọ̀fọ̀ kára rẹ̀ ó tó yá ni bàbá aládùn ń wíwùn. Ayọ̀ ní ọjà sí àìsàn burúkú, àìsàn tí ò gbóògùn àtèyí tó gbóògùn gan, ìkankan ò ní mọ̀nà ọ̀dọ̀ wa. Kókókó ńlára wó mọ̀ lè bí ọ̀tá. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Àwa mẹ́rin máa níṣẹ́ Olúwa kò ṣe tú rárá. Ó lè bí pọ̀ lára wọ́n gbé yẹn jáde o. Ó yá, ẹ̀fọn rere rẹ̀. Lẹ́gọ́. Àní kẹ́kẹ́dẹ́ rẹ̀ fáyé gbọ́. Lẹ́gọ́.
Ee, pirilolongoji o, a kì í bókun ẹyẹ lórí ìtẹ́, kókó kó lára ó máa lé. Lego herbal mixture, àgbo gbogbo ń ṣe àwọn àgbà jọ̀hún, a máa pa gbogbo kòkòrò ohun ìdọ̀tí ara kú fínfín, àgàgà kòkòrò tá a bá kó látara ìbálòpọ̀ àti kòkòrò tó máa ń ṣèdíwọ́ tí kì í jẹ́ kóyún ó dúró lára obìnrin. Lego herbal mixture, olùdáǹdè ni lọ́wọ́ àìsàn tí a kó látara ìbálòpọ̀. Ó dára pípọ̀ fẹ́ni tára bá yún, a sì máa mú iṣan ara bọ̀ sípò. Lego herbal mixture, ìjọba fọwọ́ sí i.
Lego herbal mixture, Only Peace Herbal Ventures ló ń ṣe é. Ó wà káàkiri ilé ìta oògùn gbogbo. Ààyè ń bẹ fún alágbàtà jákèjádò Nàìjíríà. Ẹ pè 07031002744. Lego.
Lego herbal mixture, ó dára fún ọkùnrin àti obìnrin, ó ń fọ ìdọ̀tí inú ẹ̀jẹ̀ lọ́gán.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa kàpá. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tolúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, Ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀. Gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.